Ẹgbẹ́ kan ti sọ fún Ààrẹ Tinubu láti ṣe àìgbọràn sí ìpè àwọn ará ìlú. Àwọn adájọ́ àgbà 11 ni wọn yóò máa ṣe ìbúra wọlé fún láìpẹ́. Iléeṣẹ́ ológun ló ti ṣe ìpalẹ̀mọ́ àwọn agbésùmọ̀mí. Ikọ̀ Àmọ̀tẹ́kùn ti rí ọwọ́ tó àwọn ọmọ ológun ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèèrè, afurasí tó ṣe ikú pa gbajúmọ̀ olórin Tupac ló ti gba onídùúró rẹ̀. Lẹ́ka ìròyìn eré ìdárayá, alákòóso eré ìdárayá ṣe ìlérí láti wá ojútùú sí ìṣòro àìsí owó fún eré ìdárayá. Ẹ kú dédé àsìkò yìí, ẹ káàbọ̀ sí ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa ọlọ́kọ̀-ò-jọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà lórí ẹ̀rọ ayélujára TikTok, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí TikTok. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Ẹgbẹ́ kan tí orúkọ wọn jẹ́ CSO ló ti rọ iléeṣẹ́ ààrẹ láti kọ etí ikún sí ìpè àwọn ènìyàn àti ikọ̀ tí ẹgbẹ́ òṣèlú PDP ń léwájú fún láti jáwé ìgbélé fún alákòóso abẹ́lé Olúbùnmi Túnjí Òjó, ẹni tí wọ́n fi ẹ̀sùn kàn pé òun ló ní iléeṣẹ́ tó gba iṣẹ́ lọ́wọ́ ẹ̀ka iléeṣẹ́ tó ń rí sí ọ̀rọ̀ ọmọ ènìyàn, èyí tí alákòóso Betta Edu jẹ́ adarí wọn. Adarí ètò ìkànsí ara ẹni COPTA Haruna Abdulsalam ló sọ di mímọ̀ nínú àtẹ̀jáde pé ìpè fún lọ́rọ́kúnlé alákòóso Túnjí Òjó ló jẹ́ ọ̀nà kan láti máa pọ́n ẹnu lé orúkọ alákòóso náà. Bákan náà, bó tilẹ̀ jẹ́ pé ó yẹ kí a máa lo ààrẹ Bọ́lá Ahmed Tinubu lọ́gọ̀ọ́ ẹnu fún àwọn ìgbésẹ̀ tó ti gbé sẹ́yìn nípa ti ṣíṣe àfọ̀mọ́ ìwà àjẹbánu lórílẹ̀‐èdè Nàìjíríà. Lákòótán ló ní níbàámu ọ̀rọ̀ yìí ni àwọn fi ń rọ ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti kọ etí ikún sí pé lọ́rọ́kúnlé fún alákòóso Olúbùnmi Túnjí Òjó tó ń lọ lórí ẹ̀rọ ayélujára. Àwọn adájọ́ tuntun ti ilé ẹjọ́ gíga Supreme Court ni wọn yóò máa ṣe ìbúra wọlé fún lọ́sẹ̀ tó ń bọ̀ ní ilé ìgbìmọ̀ aṣòfin. Bákan náà, lẹ́yìn tí ilé ìgbìmọ̀ aṣòfin ti fi ọjọ́ 23 oṣù kejìlá ọdún 2023 fi òǹtẹ̀ lu orúkọ àwọn adájọ́ 11 yìí gẹ́gẹ́ bí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti ṣe fi orúkọ wọn ránṣẹ́. Ìròyìn sọ di mímọ̀ pé tí àṣeyọrí bá dé bá ètò ìbúra wọlé náà lọ́sẹ̀ tó ń bọ̀, á jẹ́ wípé àwọn adájọ́ 21 ni wọn yóò máa wà ní ilé ẹjọ́ gíga Supreme Court ti orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ̀wẹ̀, ìròyìn tó ní ṣe pẹ̀lú ilé ẹjọ́ gíga náà ni ó sọ di mímọ̀ pé ilé ẹjọ́ gíga ni yóò máa ṣe àgbékalẹ̀ ìdájọ́ lórí ẹjọ́ kòtẹ́milọ́rùn tí àwọn gómìnà méje lọ́jọ́ Ẹtì Friday ọjọ́ 12 oṣù kínní ọdún 2024 bẹ̀rẹ̀ láti aago 9 àárọ̀. Lára àwọn ìpínlẹ̀ tí ọ̀rọ̀ náà kàn ní ìpínlẹ̀ Èkó, Kano, Zamfara, Plateau, Ebonyi, Bauchi àti ìpínlẹ̀ Cross River. Iléeṣẹ́ ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà ló ti kéde pé àwọn ọmọ ológun ló ti wọ ìyáàjà pẹ̀lú àwọn agbésùmọ̀mí ní agbègbè Bwari, ìlú Àbújá. Níbẹ̀ ló ti ṣekú pa àwọn agbésùmọ̀mí wọ̀nyí tí wọ́n sì fi ọwọ́ òfin gbé àwọn tó kù. Gẹ́gẹ́ bí agbẹnusọ fún iléeṣẹ́ ológun Edward Buba ti ṣe fi ìdí ìgbésẹ̀ náà múlẹ̀ lásìkò ìpàdé rẹ̀ pẹ̀lú àwọn oníròyìn lọ́jọ́bọ̀ Thursday pé lásìkò ìjà náà ni wọ́n ṣe ìpalára fún àwọn agbésùmọ̀mí bíi ti àwọn èyí tí wọ́n ti ṣe sẹ́yìn, pàápàá jùlọ èyí tó wáyé ní ìjọba ìbílẹ̀ Tafa, ìpínlẹ̀ Niger. Ṣáájú lọ́jọ́ 24 oṣù kejìlá ọdún tó kọjá ní àwọn agbésùmọ̀mí ṣe ìkọlù sí ìlú Garam ní ìlú Àbújá níbi tí wọ́n ti ṣe ikú pa pásítọ̀ ilé ìjọsìn RCCG. Bákan náà ló jí ènìyàn 13 gbé lọ. Bákan náà ló tún ṣe bẹ́ẹ̀ lọ́jọ́ 28 oṣù kejìlá níbi tí wọ́n ti jí ènìyàn 18 lọ ní olúùlú ilẹ̀ wa Àbújá.
Ikọ̀ ẹ̀ṣọ́ ààbò ní apá gúúsù ìwọ̀ oòrùn orílẹ̀-èdè Nàìjíríà, Àmọ̀tẹ́kùn, ni wọ́n ti fi ọwọ́ òfin gbé àwọn afurasí ẹlẹ́gbẹ́ òkùnkùn tí wọ́n ń da omi àlàáfíà ìlú rú ní agbègbè Iléṣà, ìpínlẹ̀ Ọ̀ṣun. Gẹ́gẹ́ bí ó ti ṣe jẹyọ nínú àtẹ̀jáde tó wá láti ọwọ́ ọ̀gá àgbà Àmọ̀tẹ́kùn ti ìpínlẹ̀ náà, Bashir Adéwìnbí, lọ́jọ́bọ̀ òní, ó sọ di mímọ̀ wípé àwọn ti ṣe àfọ̀mọ́ ọ̀rọ̀ yìí síwájú àti síwájú wípé ní onírúurú agbègbè ní ìlú Iléṣà ní ọwọ́ ti bá àwọn afurasí náà pẹ̀lú àjọṣepọ̀ iléeṣẹ́ ọlọ́pàá tó ń gbógun ti ìwà ẹlẹ́gbẹ́ òkùnkùn. Bákan náà, àwọn afurasí wọ̀nyí ní iléeṣẹ́ ọlọ́pàá tí ń wá tipẹ́tipẹ́ kí ọwọ́ tó bà wọ́n. Bákan náà ló ní ọwọ́ bá àwọn ọmọ ẹgbẹ́ Ayé, pàápàá jùlọ ẹni tí ó dàbí olórí wọn Bùsáyọ̀ Òjó ní ọwọ́ bà pẹ̀lú àwọn èròjà ogun tí wọ́n ká mọ́ lọ́wọ́. Bákan náà ni àwọn afurasí tó kù jẹ́wọ́ ìwà wọn níbi ètò ìfọ̀rọ̀wánilẹ́nuwò. Lákòótán, Adéwìnbí sọ di mímọ̀ pé àwọn ti yọ̀ǹda àwọn afurasí ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn náà fún iléeṣẹ́ ọlọ́pàá fún ìgbésẹ̀ tó kàn. Ìròyìn ilẹ̀ òkèrè. Ẹni tí ó jẹ́ afurasí kan tó ṣe gbòógì, ẹni ọdún 60, Keffe Davis, tó léwájú ikọ̀ tí wọ́n ṣekú pa gbajúmọ̀ olórin tàkasúfèé Tupac Amaru Shakur, ni wọ́n ti gba onídùúró rẹ̀ pẹ̀lú owó rọ̀gbọ̀rọ̀gbọ̀ dọ́là. Bí ẹ kò bá gbàgbé pé ọwọ́ bá afurasí náà nínú oṣù kẹsàn-án ọdún 2023 pẹ̀lú ẹ̀sùn ìpànìyàn pẹ̀lú èròjà ogun, ìgbésẹ̀ tó wáyé lẹ́yìn oṣù 2 tí iléeṣẹ́ ọlọ́pàá Vegas ṣe ìwọ́de lọ sí ilé ìyàwó rẹ̀ láti lọ ṣe àwárí ohun tó lè dàbí ẹ̀rí máa jẹ́mi nìṣó lórí ọ̀rọ̀ ikú olórin Tupac. Keffe D, ẹni tí wọ́n sọ di mímọ̀ wípé ó fi ara hàn ní ilé ẹjọ́ Las Vegas lọ́jọ́ Ìṣẹ́gun fún ìtẹ́tígbọ́ ọ̀rọ̀ gbígba onídùúró rẹ̀ nígbà tí ọ̀rọ̀ ẹjọ́ ìwà ọ̀daràn rẹ̀ sì ń tẹ̀síwájú. Bákan náà ní ilé ẹjọ́ ní olùtakò ti sọ di mímọ̀ pé afurasí náà, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Keffe D, kò yẹ lẹ́ni tí ń rìn yanfanda láwùjọ. Lẹ́yìn gbogbo ọ̀rọ̀ atótónu yìí ni adájọ́ ṣe ìdájọ́ láti gba onídùúró rẹ̀. Lákòótán, ìròyìn eré ìdárayá. Alákòóso fún ìdàgbàsókè eré ìdárayá lórílẹ̀‐èdè Nàìjíríà, John Enoh, ló ti ṣe ìlérí láti wá ojútùú sí ìṣòro àìsí owó tó ń kojú eré ìdárayá lórílẹ̀‐èdè Nàìjíríà. John Enoh ló sọ ọ̀rọ̀ yìí lọ́jọ́bọ̀ Thursday ní ìlú Àbújá níbi ìpàdé kan pẹ̀lú àwọn àjọ tó ń rí sí eré ìdárayá ṣáájú ìdíje ilẹ̀ adúláwọ̀ African Games tí yóò máa bẹ̀rẹ̀ lọ́jọ́ 8 oṣù kẹta sí ọjọ́ 24 oṣù kẹta ọdún yìí. Níbẹ̀ ló ti ní ìṣòro àìsí owó yìí ló ti ń gbé igi dínà ìdàgbàsókè eré ìdárayá ní orílẹ̀-èdè Nàìjíríà, èyí tó mú kí wọ́n máa gbé ọkàn lé ìjọba fún owó ní gbogbo ìgbà. Èyí ló mú ṣe ìlérí láti wá ọ̀nà àbáyọ sí ìṣòro náà, bó tilẹ̀ jẹ́ pé ó lè gba àwọn ní àtúnṣe àti àgbéyẹ̀wò sí òfin orílẹ̀-èdè Nàìjíríà, ṣùgbọ́n ohun tó jàjù ní láti wá àṣeyọrí àti ojútùú sí ìṣòro àìsí owó tó ń kojú eré ìdárayá lórílẹ̀-èdè Nàìjíríà. Bí yóò ti mọ rèé fún ìròyìn àgbáyé láti ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ gbọ́ kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ẹgbẹ́ kan ti sọ fún ààrẹ Tinubu láti ṣe àìgbọràn sí ìpè àwọn ará ìlú. Àwọn adájọ́ àgbà 11 ni wọn yóò máa ṣe ìbúra wọlé fún láìpẹ́. Iléeṣẹ́ ológun ló ti ṣe ìpalẹ̀mọ́ àwọn agbésùmọ̀mí. Ikọ̀ Àmọ̀tẹ́kùn ti rí ọwọ́ tó àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèèrè, àfúrásì tó ṣe ikú pa gbajúmọ̀ olórin Tupac ló ti gba onídùúró rẹ̀. Lẹ́ka ìròyìn eré ìdárayá, alákòóso eré ìdárayá ṣe ìlérí láti wá ojútùú sí ìṣòro àìsí owó fún eré ìdárayá.
Fídíò tí mo rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kọ̀ òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà lórí ẹ̀rọ ayélujára TikTok, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí TikTok. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wá, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire ire kàbìtì.